Jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kankan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others. Age, ọjọ́ orí, àti ipò. Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi. So ẹ jẹ́ kí a gbé àṣà wa, ká gbé lárugẹ.
Tuntun ọba, tuntun ọba, ọba aláṣẹ, kábíyèsí ọba o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá, látòkè désàlẹ̀, àtẹ̀yin baálẹ̀, mo ní tuntun ọba, tuntun ọba, ọba aláṣẹ, kábíyèsí ọba o. Ọba igbákejì òrìṣà, ọba tó torí erí fún Àwùjalẹ̀ of Ìjẹ̀bú, Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀, Déjì of Àkúrẹ́, Ẹlẹ́kọ̀lé Ọ̀báláyé aṣọ Èwí Adó, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, Akíolú of Lagos, Ẹlẹ́gùṣì, gbogbo ẹ̀yin ọba pátápátá pátápátá ni mo kí. Mi ò lólódì kankan tí mi ò bá dárúkọ gbogbo wa pátápátá, torí àsìkò, nítorí fídíò yìí mi ìfẹ́ kó gùn jù. Ṣùgbọ́n èmi dára, mò ń fi àsìkò yìí yẹ yín sí, mo sì ń fi àsìkò yìí pọ́n yín lé, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀ dojúrú síbẹ̀síbẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Èmi sọ wípé tuntun ọba, tuntun ọba, ọba aláṣẹ, kábíyèsí ọba o. Ọba igbákejì òrìṣà, ẹ̀yin ọba tó torí erin fọ́n. Ọba igbákejì òrìṣà, ẹ̀yin ọba tó torí erin fọ́n. Tuntun ọba, tuntun ọba, ọba aláṣẹ, kábíyèsí ọba o. Mo kíwa kíwa, mo kíwa kíwa ò. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí gbọ́ mi àbí tẹ́tí wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kòkòkò òun lórúkọ tèmi. Ẹ̀yin èèyàn mi, ṣe ráyè bàbá Ọbásanjọ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Bàbá Ọbásanjọ́, tẹ bá yẹ̀yẹ́ gbogbo orí adé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lẹ yẹ̀yẹ́, kì í ṣe àwọn orí adé. Regardless of anything, bàbá tí wọ́n ní àgbà kì í ṣòro bí èwe, bí àwa tá a jẹ́ ọmọ tá a fẹ́ kí wọ́n gbọ́ tiwa, tá a fẹ́ kí wọ́n máa ṣe náà àwọn nǹkan tá a like pé kí wọ́n máa ṣe, kí a buyì kún orí adé, kí a pọ́n orí àpèrè lé. Àwa ọmọ, tó bá tó àsìkò kan, àwọn ọmọ máa ń pe bàbá wọn láti bá wọn sọ̀rọ̀, láti correct wọn. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́, èyí tẹ́ ṣe yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ wá proof fún wa wípé ilẹ̀ Yorùbá kò já mọ́ nǹkan kan níwájú yín. Ẹ ò yẹ̀yẹ́ àwọn orí adé o. Àwọn kọ́ lẹ fàbùkù kàn, àwọn kọ́ lẹ fìtìjú kàn. Gbogbo ilẹ̀ Yorùbá òun lẹ fìtìjú kàn, gbogbo ọmọ Yorùbá pátápátá. Àwa sọ fún yín pé bàbá Ọbásanjọ́, ah, ẹ má jẹ́ sọ nǹkan tó wà lẹ́nu mi. Bàbá ẹ̀bọ̀rọ̀ òru, ẹ̀bọ̀rọ̀ òru, Ojú sì gbà mí tì fún ìwà tẹ́ wù yìí. Ẹ mọ̀ọ́mọ̀ ṣe o, kì í ṣe pé ẹ mọ̀ọ́mọ̀. Kí ló fa ìbínú tó tó báyìí lójú yín, tẹ́ ẹ rún ojú pọ̀, tẹ́ ẹ ṣó gbogbo gbogbo bàbá? Ìbá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe fìbínú tẹ́ fi ń to ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ jẹ́ kó gún, nǹkan á better jù báyìí lọ. Ibi tó yẹ kẹ́ ti lo ìbínú yín, kẹ́ ti lo gbogbo nǹkan tẹ́ ṣe yìí, ẹ má neglect ẹ̀ ní nǹkan tẹ́ ṣe yìí. Ẹ ti ní plan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ẹ kàn mọ̀ọ́mọ̀ fẹ́ yẹ̀yẹ́ orí adé. Ó yá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ̀yin tí àjọ níbí. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin ọmọ Yorùbá, mo máa ń sọ kí mo ìsọ lẹ́nu ọjọ́ mẹ́ta lórí live show. Ṣé rí àwọn bàbá méjì yìí, President Bola Ahmed Tinubu àti bàbá Ọbásanjọ́ ẹ̀, àwọn méjèèjì, àní ibi tí erin méjì bá ti ń jà, koríko ibẹ̀ ló máa ń jìyà ẹ̀. Ó wà lára ìyà tó ń jẹ ilẹ̀ Yorùbá lónìí. Battle tó wà láàrin àwọn olórí méjèèjì, àwọn àgbààgbà méjì nílẹ̀ Yorùbá ẹ̀, ibi tó gbé wa dé òní gbogbo wa jọ wà bẹ́ẹ̀. Bàbá Ọbásanjọ́, nǹkan tẹ́ ṣe fún àwọn kábíyèsí yìí, ẹ mọ̀ọ́mọ̀ disgrace wọn publicly tẹ́rẹ̀. Ẹ ti mọ̀ wípé fídíò yẹn máa go viral. Kò dẹ̀ sí nǹkan méjì tẹ́ ṣe ṣe kinní yẹn fún wọn, torí ọ̀rọ̀ President Bola Ahmed Tinubu ni. Yes, bẹ́ẹ̀ ni. Bàbá Ọbásanjọ́, ẹ prove wa wrong. Ìkanra President Bola Ahmed Tinubu òun lẹ fi mọ́ àwọn kábíyèsí yẹn, because ẹ rí wípé àwọn kábíyèsí yẹn, bóyá wọ́n finú fídọ̀ o, àbí ìbẹ̀rù ni o, ìbójó ni o, ìpayà ni o, gbogbo wọn náà throw, ọ̀pọ̀lọpọ̀ wọn, majority wọn náà throw weight wọn sẹ́yìn Tinubu. Ẹ expect wípé ọ̀pọ̀lọpọ̀ wọn kò yẹ kí wọ́n support Tinubu, àbí? Ẹ̀yin náà sì mọ situation tó wà nílẹ̀ Yorùbá. Ẹ mọ irú ìṣẹ̀dá tí ẹ̀yin bàbá Ọbásanjọ́ àti President Tinubu tí ẹ jẹ́ ní ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń fi ọwọ́ agbára yín tẹ́ fi ṣe ń gbà wá lórí mọ́lẹ̀. Wọ́n páyà ìbẹ̀rù bójó, kí náà máa jẹ́, ibo náà fẹ́ rìn sí. Mo mi ì tí ì rí ọba tó máa bọ́ síta nílẹ̀ Yorùbá, mi ì tí ì mọ̀ bá wọn from A to Z list wọn, mi ì tí ì mọ̀ ọba tó máa sọ tí ò like Tinubu, tá bọ́ síta, tá sọ openly ní ìgbà election àbí campaign, tá finú fídíò sọ wípé no, àwọn ò ṣe ti Tinubu o, àbí kinní kan. Kàkà bẹ́ẹ̀, wọn ya ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wọ́n ya ní gbé call yín, bẹ́ẹ̀ invite, bẹ́ẹ̀ ti ọ̀rọ̀ sí wọn lẹ́nu, wọn ya ní sọ ni. Kì í ṣe pé nǹkan míì. Ṣé dandan náà ni gbogbo ọba ló yẹ kó throw weight wọn sẹ́yìn Tinubu ni? No. Ṣùgbọ́n gbogbo wa tá ti mọrú ìṣẹ̀dá tí ẹ̀yin bàbá Ọbásanjọ́ àti President Tinubu tẹ́ ẹ jẹ́ ní ilẹ̀ Yorùbá, wípé tí wọn ò bá ṣe bí wọ́n ṣe ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ máa yọ kúrò nípò, gbogbo ibi jíjẹ mímu wọn lẹ máa block. Ṣe bẹ́yìn méjèèjì ẹ wá pé wa mọ́wọ́ nílẹ̀ Yorùbá. Bàbá Ọbásanjọ́, ìkanra tẹ́ fi mú àwọn ọba yìí òun ni wípé ẹ ti rí wípé President Tinubu ti gba gbogbo gìràgìrà tẹ́ ẹ̀ ṣe àti everything tẹ́ ẹ̀ ṣe, ó gé wings yín. As a matter of fact, Tinubu ti mú gbogbo ilẹ̀ Yorùbá sínú pocket ẹ̀. Ẹ ti wá rí wípé kò sí kankan fún yín, ó pack ẹ̀ mọ́lẹ̀. Ihun Àbújá gangan, federal tẹ́ fi halẹ̀ hi ha kò lè wọ́bẹ̀, àwa ti wà bẹ̀, ọmọdún ta ti wà bẹ̀, àmà yìí nìke, àmà yìí ní padà, àwa la ní nọ́dánà, àmọ́ game play èyí o. Ẹ ti wá jọ play game yẹn, Tinubu ti wá ṣẹ́ yín mọ́lẹ̀ báyìí. Àbẹ́yìn orí èmi ò support kankan nu yín o. Ìyà tẹ̀kàn fi ń jẹ àwa innocent soul, òun ni ó fa ìbínú ti tèmi yìí o. Ẹ ti wá rí wípé North tẹrò wípé kò lè win àti wọn, tẹ́yìn ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀ṣu, wọ́n padà throw away tí wọ́n sẹ́yìn ẹ̀yìn Tinubu. Lọ́rọ̀ kan ṣá, ẹ ti believe wípé Tinubu ò lè wọlé. Ọ̀pọ̀lọpọ̀ wa la believe, ayé àti ọ̀run kò séèyàn tó lè sọ wípé kinní pẹ̀lú gbogbo oríṣiríṣi tó sọ̀rọ̀ àdìrí President Tinubu. Ẹni mọ̀wé òun ló mọ̀wé. Ṣé wá sọ fún wa wípé election náà fi gbé ní? Gbogbo wa la mọ̀ pé kò ṣe election, ṣùgbọ́n ṣáà ti wà bẹ́ẹ̀, ó jẹ́ election, kò jẹ́ election, wọ́n ti gbé síbẹ̀, òun ní president nísìnyí. Bàbá Ọbásanjọ́, ẹ ti ṣe àsìkò yín, ẹ lọ sinmi agbẹjẹ, ẹ lọ jókòó, ẹ lọ ṣe kí ni, ẹ lọ sí mẹ́dọ̀, ẹ lọ sí mẹ́dọ̀. Ìgbà ló nígbà ń lò, ìgbà tí ẹni yẹn ó ti wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kó ṣe tiẹ̀. Ẹ ṣe nígbà ayé ológun, ẹ tún ṣe nígbà ayé alágbádá. Kí ló kéde? Ẹnìkan kì í jẹ́ kí lè fẹ́. Ìyẹn ò wá ní pé kẹ wá máa fi kanra, kẹ máa fi mọ́ àwọn ẹmẹni ẹlẹ́ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe lọ disgrace àwọn baládé ní public. Ẹ̀tẹ́ awo Ṣe báyìí, ẹ rò wípé àwọn lẹ yẹ̀yẹ́ àbí ẹ mọ̀ ọmọ yẹ̀yẹ́ wọn ni? Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe fún wọn bí ọmọléèwé, ọmọ kindergarten. Ó yá, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Ha, ojú gbà mí ti ayé mi o. Ẹ̀yin kábíyèsí tẹ wà bẹ́ẹ̀, ẹ̀yin náà wá ń dìde, ẹ wá ń jókòó bí ọmọ ilé kindergarten, ọmọ jẹ́lé ó sí ni. Ó yá, ẹ dìde. Mo ẹ jẹ́ kí n rántí primary school days mi, tí tíṣà bá ti wọlé, "Stand up, greetings, ẹ dìde, ẹ kí wọn, ó yá, stand up." Gbogbo wa dìde. A lè má kí gan pé ká kàn dìde pé tíṣà wọnú kíláàsì pa fi ọ̀nà ẹ̀. Àwọn tó máa gbá table, àgbá table gbùgbùgbùgbùgbù. Tó bá tún wá ṣe yẹn tán, ó yá, tíṣà yẹn wá sọ, "Ó yá, ẹ jókòó." Exactly nǹkan tẹ́ ṣe ń bẹ̀ yẹn nìyẹn. Ah ah, bàbá Ọbásanjọ́, ẹ wá ń ṣe ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó ní public nínú ayé tá a wà ní 2023 yìí. Tẹ́ ẹ mọ̀ pé fídíò yẹn ó máa lu jáyé, ó máa lu jọ̀run. Ẹ kàn mọ́mọ́ disgrace gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ah, ṣé wá rí báyìí, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣé ẹ ráyé? Ṣé ẹ ráyé? Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, tá a bá ń sọ ẹ̀ ní jẹ́ ká sọ ẹ̀ níṣe là ń rí yín fín. Bẹ́ẹ̀ irú ìwọ̀sí tó gùn yìí, òun ni irú àwa yìí, Yorùbá Nation, tá à ń pariwo wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Gbogbo aṣáàrọ̀ ọba àwọn Igwe, aṣáàrọ̀ àwọn Igwe ní South East, Igwe adẹ̀rí bí wọ́n ṣe ń pọ́n àwọn Igwe wọn lé. Ṣe bá adẹ̀rí àwọn Sultan, àwọn emir ní North, adẹ̀rí bí wọ́n ṣe ń pọ́n àwọn ọba wọn lé. Ilẹ̀ Yorùbá, ìdí ni wípé ẹ̀yin sọ wípé àwa làwa yẹ̀yẹ́ ọba. Rárá o. Ọ̀pọ̀lọpọ̀ ọba tẹ́ bá rí tí irú èmi bá sọ̀rọ̀, wọ́n ti wu ìwà tó mú ìtìjú bá àwa àti orí àpèrè. Ẹ̀yin náà, ẹ wo gbogbo situation tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ọba, ṣé ẹ ti rí bọ́n ṣe render yín useless báyìí? Ah, ẹ̀sìn rèé, ará àdúgbò, ẹ̀sìn dé o, ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹ̀sìn lélẹ̀. Ẹ wo bó ṣe useless everybody, tó useless orí adé. Kí ló dé? Apariwo pariwo ọba ìjọ wo lè rí àwọn sultan of kíní wọn ní North àbí àwọn emir àwọn tẹ́ ẹ rí wọn tọkàn máa ń jójó kiri ní gbogbo party tó máa ṣe ìyá tá máa ṣe bíi kíní àwọn nǹkan tí kò ẹ̀ buyì fún wa, ẹ̀ respect adé gan tẹ́ ẹ dé sórí gbogbo ibi tó yẹ àwa tá àti ẹ̀já mọ̀ nǹkan gangan náà, gbogbo àwọn ibi táwa gan tá invite tá a lọ. Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá of today, ẹ̀ lọ bẹ̀, ṣe ti rí repercussion? Ṣé mo iye ọdún ta tẹ́ pariwo wípé kẹ́ ẹ bọ̀wọ̀ fún orí adé, kẹ́ ẹ fi ti ilé ṣe ti ilé, kẹ́ ẹ yé ṣe chochochocho kiri, kẹ́ ẹ yé yọjú kílé kiri, kẹ́ ẹ yé yọjú lé kiri bí ẹran núrù, kẹ́ ẹ pọ́nra yín lé, kẹ́ ẹ rìn tọ̀wọ̀tọ̀wọ̀ torí pé ní ọ̀wọ̀ ní yín. Ẹ wo nǹkan tó wá yẹ nígbà tó jẹ́ pé Yorùbá ló wá yẹpẹrẹ ọba, tí àwọn ọmọ East àbí northern tó bá wá yẹ̀yẹ́ yín nísìn, wọ́n á ní pé kinní kan ariwo ìlà papapapapa títí pé ẹ adjust, ẹ adjust. Irọ́ ni, àfi party ṣá. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọba tó dẹ̀ wá jẹ ọba, gbogbo ibi tẹ́ ẹ balẹ̀ lórí, kò sí nǹkan kan tó máa ṣe ọmọ tó wà lábẹ́ yín tẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ rí. Kò sí nǹkan kan tẹ́ ẹ dá sí. The only way tá ti máa, ibi méjì ni mo ti máa rí èèyàn ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ti máa function party, ẹ máa function, ẹ máa forí adé máa jó níwájú olórin, ẹ mọ́ láì dá àbẹ́yìn ò rí ẹ ṣe títí títí títí. Common Nollywood person, wọ́n wá ń bọ orí adé lọ́wọ́ ní public. Ṣé èèyàn tó bẹ̀ yín lọ́wọ́ yẹn, ó lè bọ ọba títí ẹ̀, igwe tiẹ̀, ó lè lọ bá ọba tiẹ̀ níbi ní kó pàdé ẹ̀ party, kó máa náwó sí igwe títí ẹ̀? Àwọn ìdẹ̀ títẹ̀ fojú wa rí nìyẹn. Ṣé you see? Tá a bá ń sọ fún yín, ẹ̀ ní gbọ́. Ṣé ẹ ti wá fojú ara yín rí wípé ẹ̀yin gangan ẹ ò pọ́nra yín lé, ẹ ò pọ́n adétẹ̀dé orí, adétẹ̀dé sórí, ẹ pọ́n lé orí yín gangan, ẹ pọ́n lé orí àpèrè tẹ wá represent, tẹ jókòó sí, ẹ pọ́n lé. Ṣé ẹ ti wá rí ẹ̀sìn tó ju ẹ̀sìn? Àwọn ẹ̀sìn yìí làwọn àfikànra sọ wípé kẹ má jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe bójú wa jẹ́? Ẹ bójú wa jẹ́ náà, ẹ bójú wa jẹ́. Ẹ̀yin ọba, ẹ wá bàbá tó dé sórí. Bàbá Ọbásanjọ́ wá sọ ẹ́ dìde. Ẹ Ṣe ráyé yín bí? Ṣe ráyé yín bí? Ṣe ráyé yín bí? Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ṣe ráyé yín bí? Ẹ̀yin tẹ́ ẹ ṣorí àpèrè rédèrèdè, ṣe ráyé yín bí? Ẹ̀yin tẹ́ ò bọ̀wọ̀ fún orí adé ara yín, ṣe ráyé yín bí? Ìtàlẹ̀ ti lọ ṣẹ̀ṣẹ̀ wálé. Àwọn ọ̀gá tẹ̀ ń sá bẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn, àwọn náà ní ẹjẹ́ àtúwò fídíò ilé.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ wò mí tí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lọ ọkọ̀ tí mo wà ní insurance tí mo ti ń lọ ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe 1948.
Nígbà ayé bàbá Láàfin náà nìyẹn ṣẹlẹ̀, tí àwọn kọmíṣánná gómìnà tó wà nínú àtọ́jọ wà ní àpèjẹbì kan, ṣẹ̀bẹ̀ rí bí bàbá ṣe kó fún wọn, tó kó lálé fún wọn wípé ẹ ò lè dọ̀bálẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ dọ̀bálẹ̀ torí ipò tẹ́ ẹ wà, ẹ ro ti àgbàlagbà ọjọ́ orí. Lóòótọ́ ọjọ́ orí, tàbá wo tọjọ́ orí, ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ tí wọ́n jẹ ọba ní ẹ jùlọ lọ́jọ́ orí. Ipò bàbá Ọbásanjọ́, ipò wo lẹ wá wà sí? Ṣé gómìnà ní yín sìn ni? Tẹ́ni tán bá rí gómìnà, wọ́n á dìde fún. Kọmíṣánná tó bá jẹ́ pírẹsidẹ́ǹtì, wọ́n á dìde fún. Ṣé gómìnà ní yín nísìnyí ni, bàbá Ọbásanjọ́? Torí ọ̀rọ̀ yìí ò fẹ́ yé wa mọ́. Ṣé ẹ sì jẹ́ pírẹsidẹ́ǹtì àbí ẹ sọ pé ẹ fẹ́ contest? Ẹ lọ dúró de 2027 again. Ibẹ̀ yẹn tún ti ń wù yín. Ó dà pé tí Nàìjíríà bá ṣì wà ní 2027, bóyá ẹ̀yin àti Tinubu àtàwọn other candidate from another party, ẹ jọ máa contest. Ó tiẹ̀ máa kúkú wá dára, ẹ kúkú wá tiná bọ everywhere, á wá catch fire. Torí mi understand yín. Tẹ́ bá tiẹ̀ wá fẹ́ correct wọn, ẹ correct wọn in a very beautiful way, torí ẹ mọ̀ wípé public ní public domain lẹ́wà yẹn, wọ́n á gbé á dẹ̀ go viral. Ẹ mọ̀ọ́mọ̀ ṣe ni, ẹ wá bínú, ẹ fi kanra Tinubu, ẹ fi mọ́ wọn. Bàbá Tinubu, ẹ rí báyìí, ẹ kú iṣẹ́ o, ẹ pẹ̀lẹ́. Ẹ̀ kí tiẹ̀ ló dé yìí tí mo bá wá sọ fún wa lórí show wípé àlágbàgbà mọ́ nílẹ̀ Yorùbá tó kí ẹ̀ fún wa, ẹ ní a ó sọ̀rọ̀ ságbàlagbà. Ẹ̀yin náà, ẹ wo gbogbo wọn báyìí, ẹ wo, see them, see them, see them. Ẹ wo bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ dórí àpèrè, ìdórí àpèrè báyìí as a president, àwọn agbèrò ń ṣe náà fìyà jẹ àwọn innocent soul. Àbí bàbá Ọbásanjọ́, ẹ sọ pé ẹ tí ì gbọ́? Màmá Rẹ̀mí Tinubu, ẹ máa sọ pé ẹ tí ì gbọ́. Ṣèyí Tinubu wà ló gbọ́. Màmá Fọláṣadé Abel, ẹlẹ́gbọ́ egbe wa. Àwọn agbèrò ti take over, wọ́n fìyà pọ́pọ́rìpọ́ ìyà ni wọ́n fi ń jẹ gbogbo àwọn èèyàn nílẹ̀ Yorùbá báyìí. Tọ̀sán-tọ̀sán ní Lagos Island, wọ́n ti sọ di rádaràda. Wọ́n náà máa ń gbọ́ parẹ́ ní wọn ọmọ ìyàwó ilé anybody, torí pé wọ́n láwọn làwọn wà ń power. Wọ́n dẹ̀ tún sọ categorically wípé as far tí wọ́n bá sì jẹ́ wípé ẹ wà láyé, tẹ́ ẹ wà láyé, tẹ́ ṣì ń jẹ president, orúkọ yín náà fi ń fìyà jẹ gbogbo àwọn innocent souls. Tọ́ba ẹni ìwà burúkú tọ́ba ti wù wọ́n á ní ẹ mọ̀ sí ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wò. Ṣé àwa kì í ṣọmọ Yorùbá mọ́? Adẹ̀ pariwo, adẹ̀ sọ náà wípé nǹkan tó máa já sí leléyìí. Ṣé ẹ rí? Ṣé ẹ ti wá rí? Ẹ ti ẹ̀jọ́ yẹ dáadáa àbí bàbá Ọbásanjọ́, bàbá Tinubu, sorry. Ṣé ẹ ti rí gbogbo nǹkan bó ṣe ń lọ lódì lódì? Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí lè tí bàbá Ọbásanjọ́ ṣe yìí báyìí sí pẹ̀lú àwọn ọba? Ṣé ẹ rí pé ọ̀tẹ̀ tó ti délẹ̀ báyìí, ọ̀tẹ̀ tó wà lẹ́ àtún ti wá lọ sókè sí? Ṣé ẹ rí pé wàhálà tó ti ṣẹlẹ̀? Àwa ni kẹ́ ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè, ká dá dúró, ká kó gbogbo ìyàn ìdọ̀tí àánú yamayama, gbogbo rádaràda tó ní kálukú kàn ṣe. Torí tẹ́ ẹ bá wo ilẹ̀ Yorùbá, kò sẹ́ni máa mú mi bẹ̀, oníkálukú kàn ṣe nǹkan tó bá wù ú. And that is one of the reason why tó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àtọmọdé àtàgbàlagbà, láti primary school títí dé ìyá arúgbó, wọn á belong sí caucus kan tó strong, torí kọ́ má bàa fìyà jẹ wọ́n gbé, torí kọ́ lè jáde, kọ́ bá jáde, kọ́ lè rí ìtajà, tó bá wọlé, kọ́ rí lè wọ̀. Tó o bá fẹ́ ta ọjà, tó o fẹ́ gba ṣọ́ọ̀bù, o ní láti belong to one caucus or the other tó lẹ́nu bẹ́ẹ̀.
Gbogbo àwọn ọmọ union ní island báyìí, wọ́n á kọjá ọlọ́jà, wọ́n á ṣe oríṣiríṣi, wọn lè wúkọ́, oníkálukú mú mọ́ra. Ẹjọ́, kí ló dé? Kí ló dé tẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe báyìí? Ọba, ẹ̀ dá sí wa, ẹ̀yin tẹ́ ẹ tún lẹ̀ wà ń bẹ̀, gbogbo yín Afẹ́nifẹ́re. Tinubu, President Tinubu ti fún Afẹ́nifẹ́re, ó pín yẹ́lẹyẹ̀lẹ, ó kẹ̀yìn àwọn àgbààgbà méjèèjì, ó forí wọn ipò ipa ẹ̀wí kálukú ó ṣọ́nà nílọ báyìí. Ilẹ̀ Yorùbá wá di rádaràda, kò sí nǹkan kan, oníkálukú wá ṣe bó ṣe wù, kò sẹ́ni máa yẹ nìkan lọ́wọ́ wò, kò sí nǹkan méjì tó wá ṣẹlẹ̀, kò sí progress, kò sí nǹkan kan, àfi nǹkan burúkú, ìwà burúkú wá di wọn à ń fi yangàn láàárín ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé wọn gbọ́dọ̀ bá ọmọ Yorùbá bẹ̀, tá máa sọ pé láyé mẹ́jọ bá mi bẹ̀, òun ló wá dohun tí ọmọ Yorùbá wá fi yangàn lénìí. Kò wá sí anybody tó láǹkúrí, àwa sọmọlúàbí wa nù. Wọ́n ní orí lẹ́jà tí ń bàjẹ́. Ṣé ti rí gbogbo ẹ̀yin adarí tá à ń wò lókè gẹ́gẹ́ bí àgbààgbà, gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ìjòyè, baálẹ̀, àtẹ̀yìn àgbààgbà tẹ́ ẹ̀ ń lead tí gbogbo wa àwa mọ lábẹ́ yín tá à ń wò, ẹ ti bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ wùwà gbáre. Tá a bá sọ fún yín, ẹ ní ẹ wọ́n sọ̀rọ̀ sí yín. Kí ló dé? Àtijọ́ ta ti sọ̀rọ̀ sí yín náà, ṣé kò yẹ kó ti dùn yín ni? Kẹ́ change, kẹ́ tiẹ̀ adjust díẹ̀. Ìṣẹ̀lẹ̀ mọ gegele lórí gegele pé kọ́ máa sọ̀rọ̀ jàre, kò sí nǹkan tó máa ṣe. Ṣebí Olúwo máa sọ tẹlú, á ní ẹ pariwo dáadáa, ẹ kàn fi ẹ̀pọ̀ òun ni òun máa fi máa popular sí, kò sí nǹkan tẹ́ sọ tó máa get to him. Ṣe ti rí? Ṣe ti rí? Ẹ wo o governor Mákindé, àtijọ́ tí ọ̀rọ̀ Tani Ọlọ́run ti ṣẹlẹ̀, ṣé governor Mákindé máa sọ pé wọ́n sí nínú ayé awáwí tán, ẹ fò lọ, ẹ lọ wo bọ́ọ̀lù? Ìgbà tí wọ́n ṣe tí auxiliary tó ṣe kínní àtijọ́ tó ti ń ṣe fún àwọn innocent soul, tó ti ń gba ilẹ̀, tó ń gba ilé, tó ń pa wọ́n, tó ń ṣoríṣiríṣi, tó wọ́n afẹjọ́sùn yẹn, ẹ̀ mà dáhùn. Ìgbà tó ṣe sí ara ẹ̀jẹ̀ yín, family yín, kọ́sì yín, ẹ mà mú auxiliary, ẹ mà lépa. A mà gbúrò auxiliary mọ́, àmì àrégún tó ń jáde kí auxiliary mọ́. Gbogbo property, everything tó kójọ màlẹ́ bàjẹ́ jẹ́ just the same way bẹ́ẹ̀ ṣe ṣe fún Ìgbòho. Nígbà tó kàn yín, ọ̀rọ̀ Tani Ọlọ́run sìn kò kàn yín, kò ṣe family yín, ẹ dákẹ́ bí lágídí. Kò sọ́ba kankan ní the whole of Ọ̀yọ́ State tó máa sọ wípé òun wà bold enough. So ẹ̀yin ọba, ẹ̀ ń bẹ̀rù àwọn emir Ìlọrin, ẹ̀yin ọba, ẹ̀ ń bẹ̀rù àwọn múríkì. Hey, gómìnà, Governor Mákindé of Ọ̀yọ́ State, ẹ̀ ń bẹ̀rù àwọn mùsùlùmí kí wọ́n má wá attack yín. Gbogbo yín wá, wọ́n ti àti Muslim, àwọn múríkì, àwọn Fúlàní Ìlọrin àti everything. Torí ìgbà ayé Buhari ẹ̀, nítorí àwọn ló wà níjọba, agbára ò ká wọn, ẹ kìíní kan, ẹ jẹ́ kó kàn wá. Ẹ tún ti wá kàn yín sí ìgbà yìí lẹ wá worst, ẹ wá wúlò fún nothing. Ẹ wá wo bó ṣe ṣayé yín, ẹ tí ì rí ìkọ̀kọ̀ o. Ṣe fẹ́ gbọ́? Ṣe bá wa à ń pàkíyèsí yín sí ẹni ṣe là ń bo yín, ẹ ò tí ì rí nǹkan kan. Ṣe eré lè tí Ọbásanjọ́, tí bàbá Ọbásanjọ́ ṣe yìí kékeré ni. Ọ ìjà àárín àwọn àti Tinubu náà fi kan rẹ̀ mọ́ yín. Ìgbà tó jẹ́ wípé chochocho lẹ́yìn náà máa ṣe kiri tẹ́ ẹ̀ mọ̀ ju torí 100,000, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè dá lára. Ṣẹ̀ráyé yín, ẹ jámọ́ nǹkan kan, wọ́n useless yín. Councillor gan níye jù yín lọ. Ẹ wo bọ́ ṣe wọ́ yín, wọ́n tó wọ́ yín lábẹ́lé. Ṣé ó yẹ kí bàbá Ọbásanjọ́, ẹ ní àṣà àtìṣe lẹ́nu yín, bàbá ẹ tún yìí lè dárúkọ àṣà àtìṣe lẹ́yìn ìgbà tẹ́ ti ná bọ àṣà tẹ́ ti ṣé ara àṣà àti ṣe wá, bàbá Ọbásanjọ́, ara àṣà àti ṣe ilẹ̀ Yorùbá òun ni kẹ́ ẹ máa treat àwọn orí adé bíi ọmọ jẹ́lé òsínmi. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde. Mo rántí tíṣà bá ń kọ́ wa ń gbà tó rí i pé gbogbo wọ́dà bẹni pa ń doze off, wàá máa gbọ́ "Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde." Ẹ wá wá àwọn ọba náà, wọ́n dìde, ẹ jókòó, ọba ẹ dìde, ẹ jókòó, ẹ dìde. Ṣùgbọ́n àwa mẹ̀kúnnù báyìí lẹ lè halẹ̀ mọ́. Tó bá yá, wọn á ní tàbá wá sọ̀rọ̀, wọn á ní má wà Nàìjíríà o, a máa pa ni, a máa sún jẹ ni, a máa ṣe kí. See your life. Bàbá wa paríparí ẹ̀, wọ́n ní torí ó ní àṣà àti ṣe nílẹ̀ Yorùbá, ẹ tún máa wá sọ àsọjáàmù, àsọ worst. Ẹni ẹ tẹ ẹ bá dọ̀bálẹ̀ forí adé ní gbangba, ẹ tó bá wá dénú yẹ̀wò, ọba wá dọ̀bálẹ̀ fún yín. Ṣó yẹ kẹ́ sọ yẹn náà síta? Àsọjáàmù, ẹ fẹ́ elevate ara yín ṣá. Ó dà pé ìrí tí mo rí yín, ẹ rí pé wọ́n ti ń ṣẹ́ yín sẹ́yìn. Tinubu ti gba gbogbo everything tẹ́ fi ń ṣe gàràgàrà. Ó ti gba ilé, ó ti, excuse me, ó ti gbé ilé, ó ti gbé ilé, ó ti block ilé, ó ti block ilé. Ó dẹ̀ pé bàbá Ọbásanjọ́ ti wá rí wípé ah ah, mi máa wà useful mọ́. Gbogbo ibi tẹ́ ti wà useful ní Tinubu ti ṣẹ́gi, tó ti block, tó ti block. Ẹ wá wò pé kí ló, what can fa Ìjà lẹ̀ ń jà. Èyí tẹ́ ẹ ṣe iná báyìí, Tinubu máa wá ọ̀nà tó máa fi retaliate ẹ̀. Ṣe rẹ́yìn ọba, ẹ ti wọ gà o, ẹ ti wọ kíni, ẹ ti wọ gà o, ẹ ti wọ kíni, ẹ ti wọ one chance. Torí bí bàbá Ọbásanjọ́ ṣe ṣe tiẹ̀, Tinubu tiẹ̀ ti ń ṣe fún yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọba mélòó ni Tinubu ń dọ̀bálẹ̀ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé kábíyèsí Ọọ̀ni, ọba àrólé òrìṣà, nígbà tó ṣe campaign tí bàbá gan lọ bẹ̀ wọ́n, mo ṣọ́ pé wọ́n force bàbá lọ sọ́dọ̀ bàbá Ọọ̀ni ní Ọ̀jájá ti second. Torí bí bàbá ṣe ń pa gbàdúrà tó mú microphone ìkéde kan ìkéde kan, bàbá Ọbásanjọ́, bàbá Tinubu, díẹ̀ ló kù kan yí jábọ́ lórí iṣu lórí seat tó jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n bá ti hàn ọrùn lọ, wọ́n ti sùn dànù. Ẹ wá wò ẹnu ìgbà tí wọ́n débẹ̀, ṣé wọ́n ti kọ lẹ́tà sí gbogbo ẹ̀yin South West ọba kẹ́ wá ṣe ẹ̀lò sí àwọn níbẹ̀? No. Ìgbà tí wọ́n yan gbogbo àwọn ọba pé kí wọ́n lọ bẹ̀, ẹ̀yin ò rí bọ́n ṣe ń pay, bọ́n ṣe ń respect gbogbo àwọn ọba North, ọba East? Even ìgbà tí ọba Benin tó lọ, ẹ rí bí Tinubu ṣe pọ́nlé ọba ilẹ̀ Yorùbá? Mélòó ló lọ bẹ̀ tí wọ́n pọ́nlé yàtọ̀ fún Àwùjalẹ̀, bàbá Àwùjalẹ̀, kábíyèsí o? Torí bàbá yẹn dọ̀dẹ̀ pọ́nra wọn lé, wọ́n rọra jókòó sórí ọ̀rọ̀. Ẹ lè rí wọn kọ́ máa ṣe chúchùchù kiri, kọ́ máa forí adé ṣe rádaràda kiri ìgboro. Wọ́n mọ̀ wọn ara wọn, wọ́n kúnra wọn lé. Báwo ni àpọ́nlé ò ṣe ní sí lára wọn? Àpọ́nlé yóò wà ń bẹ̀, because ìwọ tó bá fẹ́ kọ́ respect wá ti kọ́kọ́ respect ara ẹ̀. Ó lè máa pọ́nrẹ́ ẹ mẹ́rẹ̀ kó máa ṣe nǹkan ìdẹ̀tí, kó máa expect páwọn èèyàn máa pọ́n ẹ lé. Níbo? Àwọn tó bá ń bọ́ nìyẹn, àwọn tó ń jẹ lábẹ́ ẹ̀ nìyí. Ṣe rí ibi tẹ́ bára yín dé? Bàbá Tinubu kò rí yín bẹ́ẹ̀ ni pé jámọ̀ kankan. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣe tún rí Ọbásanjọ́ náà tó ti yẹ̀yẹ́ yín? Ẹ ti wá finish, it's a finish, it's a finish, it's a finish. Tí n bá tún rí, tá a bá complain, tí n bá tún rí lábẹ́ show mi tí èèyàn kan wá kọ síbẹ̀ òun rọ́ba fín, màá mú ID ẹ, màá ṣe show fún ẹ. Mi kì í ṣe é. Màá mú ID ẹ, màá ṣe show fún ẹ, màá ṣe show fún ẹ back to back, màá pariwo ẹ fáyé, torí ibi tẹ́ bá gbogbo nǹkan jẹ́ dé. Ẹ̀yin yìí, láti ìgbà tá a ti pariwo Yorùbá Nation, tá a ti sọ̀rọ̀ sọ̀rọ̀, mo jókòó sórí ọ̀rọ̀ àwọn ọba yìí ká lè correct things. Ṣe rò wípé tó bá fẹ́ correct àwọn bàbá wọ̀nyí, ẹ bọ ká ẹ lọ máa gbẹ́bọ kàkà fún wọn lójoojúmọ́, ẹ rò wípé wọ́n stop ni? Wọn ò lè change. Ẹ jẹ́ ká gé wọn jẹ yánmayànmá, kọ́ lè mọ̀ wípé inú ń bí wa, we are not happy with the way tó ṣe ń ṣe. Ẹni rọ́, torí ẹ fẹ́ lọ joyè, torí ẹ fẹ́ lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn kẹ́ ya picture, torí ẹ fẹ́ sọ pé ẹ̀yin náà ń bá wọn, àwọn popular person, àwọn tó ní Nàìjíríà, àwọn tó ń ṣe the who is who nílẹ̀ Yorùbá, kọ́ lè sọ wípé ẹ mọ̀ wọ́n. Kí ló kàn mí? Ṣé yẹn fowó sínú table mi ni? Fowó sórí table mi ni? Ibi máa dé máa dé láyé, ibi tí Ọlọ́run bá ìwọ̀nba tó bá connect mi mú, mo ti wà ókè. Ìtànná wá wà lálàyé mẹ́. Ẹ̀sìn rẹ̀ ará àdúgbò ojú kò sọ́mọ Yorùbá tí inú ẹ̀ dùn sí. Ẹ̀yin ọba, ẹkú ti yín o. Ẹjọ́ ẹ̀yin tèmi jàre, kí lẹ rí? Mo mọ̀ pé gbogbo yín lẹ ti ń pàrà látànà. Jọ comment tiẹ̀, bá mi drop ẹ̀ sábẹ́ fídíò yìí, bá mi wá share fídíò yìí káàkiri, jẹ́ kó dọ́dọ̀ ọba mi gan náà. Àwọn ọba tó bá wà láyìíká yín, ẹ bá mi share sí wọn kí wọ́n wò. Yes, gbogbo ẹ̀yin tẹ́ wá support iṣẹ́ mi, brand mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ẹ̀ bá mi subscribe. Àkàndò ní mú yín lọ́wọ́ ẹ̀ ní dálé ayé ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support mi financially, spiritually, physically and every way, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀ ní dálé ayé ṣe. Thank you for all you do for me. Ẹ ṣeun o. Wíire àbí mo wíire? Bàbá Ọbásanjọ́ títí náà bọ́lé.